Ǹjẹ́ ọmọ Ṣàngódèyí, mo tún ti dé. Láyọ̀nkú ni mí, ọmọ àjólùjápẹ̀. Ọmọdékọ́dẹ ni mí lé gbére ìlú àjèsí ní ọmọ afẹ́bí rìnrìn ọ̀tẹ̀. Ìbàrú ni mí, mo gbédè, mo sì gbọ́ ohun tí wọ́n ń wí. Láyọ̀nkú Fọ̀sàbí ni mí, ọmọdékọ́dẹ nílé gbére. Èrò yá, ó yẹ jájọ délé ọgbọ́n, ká sì jọ délé àwọn ọ̀mọ̀ràn. Kájọ kọ́ra wa lẹ́kọ̀ọ́ àti làákàyè tá a fi mọ́ jọ ṣòdiwọ̀n ayé wa. Ọ̀rọ̀ kan ni mo láǹfààní ni mo rò dídòdídò tí mo wá ìtumọ̀ sí wípé kí ló dé tí wọ́n fi ní a fool at 40 is a fool forever. Wọ́n ní béèyàn bá ti pọ́mọ 40 ọdún, bó bá yóò mùgọ̀, bó bá yóò pònú, wọ́n ní kò tún sí bó tún ṣe fẹ́ ráyè rẹ̀ ṣe. Bá a bá sì wò lóòótọ́, bóbìnrin bá fi pọ́mọ 40 ọdún tí ò tí ì relé ọkọ, ṣé wàhálà ò ti dé? Béèyàn bá fi pọ́mọ 40 ọdún tí ò tí ì mọbi tó fẹ́ dọ̀run láyé rẹ̀ sí, ó kọ ọdún 10 tí ó fi dé golden age. Mo wá wò wípé kí ni wọ́n gbà lérò pẹ̀lú ọ̀rọ̀ yìí. Àkànbí, mo mú ìrònú mi jinlẹ̀, mo bẹ̀rẹ̀ ìwádìí wípé kí la gbà lérò ní ọ̀rọ̀ pé a fool at 40 is a fool forever. Mo wá rí i pé gbogbo òjíṣẹ́ tẹ́lẹ̀dùmarè dá, kò séyìí tó pógójì ọdún kó tó bẹ̀rẹ̀ ṣe òjíṣẹ́. Tá a bá ní ànábì tá a pè ní atamannabiyin wa imam mursalin, tá a pè lólórí àwọn òjíṣẹ́ tá a rán wá sáyé, bàbá Fatima, bàbá Rukoya, bàbá Ukulumuzum, olódodo, olóòótọ́, ẹni rí, alárinà ẹ̀sìn. Lọ́jọ́ tá a dá sáyé, ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ òjíṣẹ́ kò tí ì pọ́mọ 40 ọdún tá a fi fún ní àyà àkọ́kọ́ tá a ní ìkírá máa kà bí ìsìn rọ́bìkà pẹ̀lú Ọlọ́run ọba tó dá o. Mo wá ronú jinlẹ̀, mo wò ó, Jésù ọmọ Násárẹ̀tì, orí ìtẹ́ ló ti ń sọ̀rọ̀ tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu. Orí àwọn èèyàn kan sọ lágbájá ni bàbá rẹ̀, kápẹ́ńtà ni bàbá rẹ̀, àmọ́ a fún Jésù ní pé kó ṣiṣẹ́ iṣẹ́ ìyanu. Kò pọ́mọ 40 ọdún tá a fi rán níṣẹ́ tó fi ṣe tàlítà kúmi, arọ́dìde, ó ní kéfàtà, ojú afọ́jú náà sì là. Ọmọ ọdún mélòó ni Jésù kó tó di kó fẹ̀mí ẹ̀ lélẹ̀? Ni mo wá wò wípé a fool at 40 is a fool forever. Orí má fi àkókò rẹ ṣòfò. Tó o bá ti ń lọ sọ́mọ 40 ọdún, kí ló fẹ́ fàyè rẹ náà gangan? Èyí ni mo fi wá wọ̀ ọ́, mo tọ̀ àwọn àgbààgbà tó mọ̀dí ìtàn òdodo lọ, nítorí ẹni bá fẹ́ kọ́gbọ́n ní tojúlé ọlọ́gbọ́n. Èèyàn tó bá fẹ́ nímọ̀ bí ọ̀mọ̀ràn yóò sùn máwọn ọ̀mọ̀ràn. Bó tilẹ̀ wù káyọ̀ ọ̀hún bàjẹ́ tó, ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ ní wà lábẹ́ kiri. Àwọn àgbà ní òótọ́ ni, 40 ọdún gangan lọ́lọ́run dá fọ́mọ èdè ènìyàn kó wá lò láyé, nítorí béèyàn bá pọ́mọ 40 ọdún, bó tilẹ̀ wù kó burú tó, ó yẹ kó ti di baálé ilé, kó ti gbéyàwó sílé. Àwa wò ó, wọ́n ní 40 ọdún lọ́lọ́run ní kọ́mọ àdádámọ̀ wá lò láyé. Ọlọ́run wá dá kinní kan. Kí ni tọ́lọ́run ọba mi dá? Ọlọ́run ọba mi dá ajá. Bọ́ ọba ti kúrò lọ́mọ 40 ọdún tó fi pé ọmọ 60 years, dandan ni kó o gbó bí ajá o. Bọ́ ọba gbó mọ́ ọ̀rẹ́, dandan ni kó o gbó mọ́ ìyàwó tàbí kó o gbó mọ́ ọmọ tó o bá fẹ́ ráyè rẹ ṣe, nítorí adá ajá tán, Ọlọ́run ní ìwà ajá máa lọ ayé lọ lógójì ọdún gẹ́gẹ́ bíi tọ́mọ èèyàn. Ajá ní kí ni mo fẹ́ lọ fogójì ọdún ṣe? Wọ́n ló fi gbó ni. Ajá ní ẹ má jẹ́ ń gbó, ẹ fún mi lógún ọdún. Àwọn ọmọ èèyàn gbógún ọdún yòókù. Ló fi jẹ́ pé bá a bá ti kó òun 40 tá à ń lọ 60, àwọn ọmọ tó bí ó ti máa dàrà, dandan ni kó o gbó mọ́ wọn kó o má bàa sunkún lọ́jọ́ alẹ́. Ọ̀rẹ́ tó fẹ́ yàn ọ́ jẹ lákòókò yìí, gbó mọ́ kó o lè róúnjẹ jẹ lọ́jọ́ alẹ́. Ẹjọ́ jà níjà, kó o sì mọ̀ wípé ìwọ náà fẹ́ dẹni àmúpìtàn àrà lọ́jọ́ iwájú. Láti 40 wọ 60, dandan ni kó o gbó mọ́ bí ajá. Inú kó o mọ́ gbó mọ́ àwọn ọmọ pé Junior kai, sister kini kai, will you stop that? Dandan ni kó o gbó bí ajá tó o bá fẹ́ ráyè rẹ̀ ṣe. Èdùmàrè bá tún dá kinní kan, ó dá kẹ́tẹ́kẹ́tẹ́. Kí ni wọ́n ń pè ní kẹ́tẹ́kẹ́tẹ́? Ni wọ́n ń pè ní donkey. Adá donkey tán, wọ́n ní kí ni ìwọ donkey fẹ́ mọ́ lọ ṣe? Ah, ó ní Elédùmarè, ohun tó ọba ti ní mọ́ ṣe ni. Wọ́n ní ọmọ fi rẹrù ẹlẹ́rù, ìyẹn kẹ́tẹ́kẹ́tẹ́. Ọmọ èèyàn ní ah, ládùúró 40 ọdún, ah, òun ní ó da bọ́ bá rí bẹ́ẹ̀, ọmọ èèyàn tẹ́ ẹ̀ bá gbogbo ọdún lọ́wọ́ mi, ẹ bá mi gbà á. Ló fi jẹ́ pé bọ́ ọba fi pé 60 wọ 80, dandan ni kó rẹrù ẹlẹ́rù. Ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ó pè ọ́, ọmọ àbúrò rẹ̀ ó wá kí ọ, àwọn fámìlì ìyàwó dandan ni kí wọ́n wá kí ọ pé daddy wa.
Àwọn ọmọ àdúgbò, dandan ni táwọn ọmọ rẹ bá ń sunkún, dandan ni kó ra súwìtì fún wọn. Ẹrù ẹlẹ́rù ló gbé pẹ̀lú ìyàwó tó wà lọ́dọ̀ rẹ. Ẹrù ẹlẹ́rù ló gbé pẹ̀lú àwọn ọmọọṣẹ́ tó wà lọ́dọ̀ rẹ. Ẹrù ẹlẹ́rù ló gbé tọ́lọ́run bá ṣàánú rẹ ládùúgbò, nínú ẹbí, láàrin ara. Bọ́ ọ bá fi wọ 60 wọ 80, wọ́n mọ̀ sọ fún ọ pé lọ bá dádì wa. Lóòótọ́ ọmọ iye ọmọ tó bí, àmọ́ wọn náà ti ń gòkè àgbà ni wọ́n fi sọ pé ah, ẹ lọ bá wọn. Dandan ni kó gbẹ́rù ẹlẹ́rù. Ìwọ tó o bá gbẹ́rù ẹlẹ́rù, wọn ò ní ó wà stingy, ọ̀làhùn, selfish interest. Dandan ni kó gbẹ́rù ẹlẹ́rù. Ìgbésí ayé kẹta tó gbé tọ́lọ́wọ́n bá mi dá láti 80 tó fi mọ́ sọ̀kalẹ̀, bó ti lè wù kó lówó tó, bó ti lè wù kó lọ́lá tó, bó ti lè wù kó mara wúmú tó, bó ti lè wù kó ṣọ̀ṣọ́ tó, dandan ó gbégbèsè ayé ọ̀bọ. Èmi tó ń wò yìí ń bọ́ báyá wọn ó gbégbèsè ayé ọ̀bọ. Bó ti lè wù kó rẹwà tó, bọ́ báyá ọ̀bù rẹwà bí ọ̀bọ, nítorí a dá ọ̀bọ. Ọ̀bọ ní á kí lòun fẹ́ lọ sílé ayé? Ọlọ́run ní 40 ọdún ló lò, àmọ́ àbọ̀ dínkù sógún ọdún. Ọmọ èèyàn náà wàá gbógún ọdún ọ̀hún ló fi jẹ́ pé bọ́ ọba ti ń lọ láti 80 tó ń sọ̀kalẹ̀ bọ̀, dandan ni kó ju ohun jọ bí ọ̀bọ. Dandan ni kí wọ́n náà ohun jọ bí ọ̀bọ. Èèwọ̀ tó o bá tọ́jú àárọ̀ rẹ dáadáa, dandan ni kí wọ́n mọ ju ọ̀gẹ̀dẹ̀ fún ọ. Ọ̀bọ tó bá lọ ayé rẹ̀ dáadáa yóò rò lówó tí ó mọ ju ọ̀gẹ̀dẹ̀ fún. Àmọ́ ìtayé rẹ̀ bá kù díẹ̀ káàtó tí kádàrá sé mẹ́yìn, ó rí irú wọn ní ọmọ tamọ́gi kiri. Olúwa Ọlọ́run ọba mi, gbogbo ìgbésí ayé tá a bá lò àti ìgbésí ayé ajá àti ti dọ́ńkì tá a mọ̀ sí kẹ́tẹ́kẹ́tẹ́ àti ti ọ̀bọ tá a mọ̀ sí mọ́ńkì, Olúwa Ọlọ́run ọba mi, mọ̀jà lò nira ń bẹ̀. Gbogbo yìí tá a bá lò, Olúwa má fi ní wa lára. Ó rí èmi ò gbé gbèsè ayé ọ̀bọ, wọ́n gbé gbèsè ayé kẹ́tẹ́kẹ́tẹ́, bẹ́ẹ̀ ni wọ́n sì gbèsè ayé ajá. Ìgbésí ayé ajá ni kó o fi gbó máya àtàwọn ọ̀rẹ́ tó bá fẹ́yàn ọjà àtàwọn tí ó bá lò ní rọ́jò ọjọ́ iwájú rẹ lò. Dandan ni kó o bá wọn gbégbèsè ayé kẹ́tẹ́kẹ́tẹ́. Ẹrù ẹlẹ́rù tọ́lọ́run bá fi ṣàánú rẹ tó rọ́wọ́ yọ, kì í ṣowó tí ẹnìkan ló ní. O wá ní ìgbésí ayé kẹta, òun ní ìgbésí ayé ọ̀bọ. Orí Àkànbí, a fool at 40 is a fool forever. Thank you very much.